Hello, hello. Welcome back to my YouTube channel. Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ padà sí orí ìkànnì. Ṣàlàáfíà ni mo bá yín. A dẹ̀ káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ ìtura ni ọ̀sẹ̀ yìí máa jẹ́ fún wa. Lọ́sẹ̀ tó kọjá, a bẹ̀rẹ̀ àṣà ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá. A ò lè ṣe tán, ṣùgbọ́n lọ́sẹ̀ yìí a máa tẹ̀síwájú níbi tí a dánu dúró sí. Mo sọ fún wa wípé ní ilẹ̀ Yorùbá, ìgbéyàwó ò sí ní àárín ìyàwó àti ọkọ nìkan. Àárín ẹbí méjèèjì òun ni ìgbéyàwó wà, nítorí Yorùbá gbàgbọ́ wípé ẹbí ló ní ọmọ, kì í ṣe èèyàn kan ló ń dá bí ọmọ. Tí nǹkan bá ṣe ọmọ wọn, wọ́n á lè béèrè lọ́wọ́ ẹbí pé kí lẹ ṣe fún ọmọ wa. Òun ni ìdí tí ìgbéyàwó ṣe wà ní àárín ẹbí méjèèjì. Mo dẹ̀ sọ fún wa wípé àwọn ìgbésẹ̀ kan wà tí a máa ń gbé nínú ìgbéyàwó. Mo sọ fún wa wípé àkọ́kọ́ òun ni ìfojúsóde, ìkejì òun ni ìwádìí ṣíṣe, ìkẹta òun ni alárinà àṣìṣe tiẹ̀, ìkẹrin ìjọyẹn tàbí ìṣíwọ̀n, ìkarùn-ún òun ni adánidúró sí, níbi tí a ti sọ wípé ìdáná. Mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá wípé ìdáná yìí òun ni tí ọkọ, àwọn ẹbí ọkọ tí wọ́n bá lọ bá ẹbí ìyàwó láti sọ fún wọn wípé ọmọ wa sọ wípé òun nífẹ̀ẹ́ sí ọmọ yín láti fẹ́, tó má dẹ̀ dá wọn lóhùn, á fún wọn ní ọjọ́ láti pe ẹbí méjèèjì mọ́ra. Wọn ni a mọ̀ sí mọ̀-mi-mọ̀. Wọ́n wá kó àwọn ohun ìdáná wá. Àwọn ohun ìdáná ni a mọ̀ sí obì, orógbó, ẹja gbígbẹ, ìrèké, àádùn, iṣu, ata, ọ̀pọ̀lọpọ̀ iṣu, atare, epo pupa, owó orí, oyin, iyọ̀, ẹmu, ọ̀pọ̀lọpọ̀ èso. Àwọn ẹlòmíì máa ń fi nǹkan míì kún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ níbi tí a fi tì sí ní ọ̀sẹ̀ tó kọjá. Mo sọ fún wa wípé lẹ́yìn ìdáná, ìyàwó tí ì lè tẹ̀lé àwọn ẹbí ọkọ ẹ̀ lọ sí ilé. Lẹ́yìn èyí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètò ìgbéyàwó. Kí ni àwọn ohun tí wọ́n máa ń ṣe nígbà tí wọ́n bá ń palẹ̀mọ́ fún ìgbéyàwó? Ìyàwó a máa kọ́ ẹkún ìyàwó, a máa kọ́, a máa ṣe ara ẹ̀ lóge, a máa tọ́jú ara ẹ̀, aṣara fínfín, oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi ń ṣe ara lóge òun ni ìyàwó máa máa ṣe. Á dẹ̀ máa gba ẹ̀kọ́ ní ọwọ́ àwọn òbí ẹ̀, á máa kó àwọn ẹrù jọ, a máa ra àwọn ẹrù èyí tó máa kó lọ sí ilé ọkọ ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa to àwọn ìtóni lọ́wọ́. Tí ó bá kù ọ̀la kí ìyàwó lọ sí ilé ọkọ, á wá sun ẹkún ìyàwó fún àwọn òbí ẹ̀. Àwọn ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀ ló máa ń wà níbi ẹkún ìyàwó yìí, níbi tí ìyàwó ti máa kúnlẹ̀ sí iwájú àwọn òbí ẹ̀. Á máa dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe o, tí wọ́n kẹ́ òun o, tí wọ́n gẹ̀ òun. Á kí oríkì ilé bàbá ẹ̀, á kí oríkì ilé ìyá ẹ̀, á dúpẹ́ lọ́wọ́ wọn, á ṣàdúrà fún wọn wípé wọ́n á jẹun ọmọ pẹ́pẹ́, á dúpẹ́ lọ́wọ́ àwọn òbí ẹ̀. Lẹ́yìn èyí, ìyá ẹ̀ náà á ṣàdúrà, bàbá náà á ṣàdúrà fún àwọn ọ̀rẹ́, ẹbí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fún ìyàwó ní ẹ̀bùn. Ẹni tó máa fún ní ẹ̀bùn owó á wà ńbẹ̀. Oríṣiríṣi ẹ̀bùn ni wọ́n máa ń fún ìyàwó tí ó ti sun ẹkún ìyàwó. Lẹ́yìn èyí, ọjọ́ tó bá wá di ọjọ́ ìgbéyàwó gangan, láti àárọ̀ ni onílù, olórin ni wọ́n ti máa wà ní ilé ọkọ àti ilé ìyàwó. Oníkálukú máa máa dùn, wọ́n á máa jó kákàkiri pé àwọn fẹ́ ṣe ìgbéyàwó. Tí ó bá ti wá ń di ìrọ̀lẹ́, ìyá wa pé ọmọ ìjókòó, á fún ní ìṣítí, á gbàdúrà fún un, á ní kó rántí ọmọ ẹni tó ń ṣe, kó má dojú ti òun, nítorí ọjọ́ tí ọmọ bá lọ sí ilé ọkọ, ó dàbí ìgbà tí ìyá ń gba èsì ìdánwò tí ó ṣe lórí ọmọ láti ìgbà tí ó ti bí. Bẹ́ẹ̀ ni ó ṣe máa ń rí, nítorí wọ́n á lọ sọ fún gbà, ẹ rí ọmọ ìtọ́ o, àbí ẹ ò rí ọmọ ìkọ́ o. Bá di alẹ́, àwọn ọ̀rẹ́ ìyàwó wọn wá bá lọ gbé gbogbo ẹrù ẹ̀ pátápátá. Wọ́n á gbé àwọn ìyàwó ilé ní ilé ìyàwó, wọ́n wá mú ìyàwó dání àti àwọn onílù, olórin, wọ́n á tẹ̀lé ìyàwó lọ sí ilé ọkọ. Tó bá kù díẹ̀ kí wọ́n délé ọkọ, ọkọ á yẹra nílé, ó lè lọ sílé kejì àbí kí ó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí ò jìnnà sílé láti dúró, nítorí Yorùbá gbàgbọ́ wípé ìyàwó ò gbọdọ̀ bá ọkọ ẹ̀ nílé. Lẹ́yìn tí ìyàwó bá délé ọkọ ẹ̀ tán, àwọn ìyàwó ilé ní ẹbí nínú ẹbí ọkọ wọn á wá gbà lọ́wọ́ àwọn ìyàwó ilé ẹbí títí ẹ̀. Wọ́n á wá da omi tútù sí lẹ́sẹ̀. Èyí túmọ̀ sí wípé àsìkò tó dẹ́sẹ̀ wọlé ọkọ ẹ̀ yìí o, á tù lára o, á tù gbogbo ẹbí lára o. Wọ́n á wá mú lọ sí inú ìyẹ̀wù ọkọ ẹ̀, á jókòó de ọkọ ẹ̀ níbẹ̀. Níbikíbi tí ọkọ ẹ̀ náà bá wà, ọkọ ẹ̀ á wá wọlé, á lọ bá. Lẹ́yìn èyí, Àṣà kan tún wà tí Yorùbá máa ń ṣe, òun ni a mọ̀ sí àṣà ìbálé. Wọ́n fẹ́ mọ̀ bóyá ìyàwó ṣì wà ní digbí àbí ó ti mọ ọkùnrin. Lẹ́yìn èyí, ọkọ àti ìyàwó wọn á jọ bára wọn ní àjọṣepọ̀. Àwọn ó yàtọ̀ sí ẹbí sẹ́bí, ó dẹ̀ yàtọ̀ sí agboolé sí agboolé. Àwọn agboolé míì, ìyàwó, àwọn ẹbí ìyàwó á dúró nígbà tí wọ́n bá mú ìyàwó délé. Wọ́n ń retí èsì pé lẹ́yìn tí ọkọ àti ìyàwó bá ti bára wọn lájọṣepọ̀, wọ́n ń retí pé kí ọkọ mú aṣọ funfun tí ó lẹ́jẹ̀ lára jáde láti fi hàn pé òun bá ìyàwó òun nílé o. Àwọn ẹbí míì dẹ̀ ni wọ́n máa padà lọlé, wọ́n á máa retí pé ọkọ á wá ní ọjọ́ kejì láti wá fún àwọn ní èsì. Lẹ́yìn èyí, tí ọkọ bá ti tọ́ba tóun àti ìyàwó ẹ̀ bá ti jọ lájọṣepọ̀, tí ó bá bá nílé, á mú aṣọ funfun pẹ̀lẹ́jẹ̀, á fi hàn àwọn ẹbí pé à òun bá ọmọ yìí nílé o. Inú gbogbo wọn á dùn, wọn á jó, wọn á wá gbé akèrègbè tí ó kún fún ẹmu, wọn á gbé fún àwọn ẹbí ìyàwó pẹ̀lú ìṣáná tí ó kún, wọn á gbé fún wọn. Inú gbogbo wọn á dùn, wọn á padà lọlé pé èsì ìdánwò ti jáde o, ọmọ rí lẹ bí o. Ṣùgbọ́n tó bá jẹ́ ìdàkejì, wọ́n á gbé ìgbà míì, ọjọ́ yẹn ni ìgbéyàwó yẹn máa tán. Alẹ́ ọjọ́ yẹn ìgbéyàwó yẹn tán nìyẹn. Wọ́n á mú ọmọ wọn fún wọn padà, wọ́n á mú padà lọ sílé. Tó bá ti pẹ̀lú akèrègbè òfìfo pẹ̀lú ìṣáná òfìfo náà máa gbé fún wọn pé òfìfo lẹ gbé fún wa o, wọ́n á gbé padà lọ sí ilé ẹbí ìyàwó. Ṣùgbọ́n tí wọ́n bá bá nílé, wọ́n á ṣe ayẹyẹ, oníkálukú á máa bá tiẹ̀ lọ. Tó bá di ọjọ́ kejì, ìyàwó àti àwọn ìyàwó ilé tó kù, wọ́n á lọ pọnmi fún gbogbo àwọn agboolé ságboolé, wọ́n á ṣe ayẹyẹ lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ohun tí wọ́n máa ń sábà ń ṣe ní ilẹ̀ Yorùbá nìyẹn. Èmi ò mẹ́kún ìyàwó sùn. Ẹnìkan béèrè wípé kí a sun ẹkún ìyàwó, ṣùgbọ́n màá wá ẹni tó mọ̀ sùn àgbé wá sórí ètò, àwa sun ẹkún ìyàwó fún wa. Fún ẹ̀yin tí ẹ ti subscribe sí orí ìkànnì yìí, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ẹ ò ní dá nìkan ṣe ilé ayé yín. Fún ẹ̀yin tí ẹ ò ti subscribe, kí lẹ̀ ń dúró dè? Ẹ subscribe sí orí ìkànnì yìí. Do not forget to subscribe to this channel, like and share. Thank you so much. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn. Àmọ́ kó tó dìgbà yẹn, àlàáfíà.